Àwọn cabal tó wà lórílẹ̀‐èdè yìí, wọ́n ju ìdílé yín àti ìdílé tèmi lọ. Ṣẹ́gbà bẹ́ẹ̀ gbà, Ọlọ́run ọba tú wa lẹ̀ lórílẹ̀‐èdè yìí, ìbànújẹ́ ò ní jẹ́ tiwa.
Ẹ ṣeun, adúpẹ́. Ẹ ṣeun, adúpẹ́. Ẹ ìbéèrè tí wọ́n á béèrè part two, ẹ ẹ part two yẹn, ẹ jẹ́ ká Pé yóò dà
Mo ti sọ part two. Part two ni wípé ó máa da, country yìí máa da gan, ṣùgbọ́n kó tó da, àfi sùúrù.
Ebi tún ń para àlù, ààrẹ tún lọ ra bàálù. Ṣé ẹ wọ ẹ̀yin ẹ̀ wọ ẹ bá sọ ìtọ̀rọ̀ fúnra wa o.
Ebi ń para àlù, ààrẹ lọ ra bàálù yẹn. Ohun gbogbo ló ní ọ̀tọ̀ọ̀tọ̀. Jẹ́ mọ̀ wípé allocation tí àwọn governors ń gbà tẹ́lẹ̀, òun kọ́ nígbà tí wọ́n ti increase ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kódà owó àwọn sẹ́kítọ̀ tẹ́lẹ̀ tún ti yàtọ̀.
Ẹ mọ̀ bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé inú ẹ̀ náà ni ó tún wá, ó tún dìde nínú ọlá ẹ̀, ó tún sọ pé òun gbé gbogbo owó àwọn local government, òun gbé látàbújá direct sí gbogbo local government, kọ́ máa gba nǹkan wọn. Àwọn governors ń bínú. Wọ́n ní báyìí tó ṣe ṣe bẹ́ẹ̀. Meanwhile, local government ló súnmọ́ ẹ̀yìn, ló súnmọ́ èmi, àwọn náà súnmọ́ grassroots. Grassroots dẹ̀ láti lè solve ọ̀rọ̀ oúnjẹ.
Ààrẹ tó wà lọ wo ẹ wọ àwọn òṣìṣẹ́.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Grassroots láti lè solve ọ̀rọ̀ oúnjẹ. Ẹ àwọn gómìnà ń bínú pé owó local yẹn o, ìbá má fún wa, àwa ló yẹ kó fún. Ṣé Tinubu náà ni ó tún ṣiṣẹ́? Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ ẹ ẹ increasement owó allocation each state, báwo ni ó ṣe máa wà effective sí gbogbo àwa tá a wà ní state kankan? Ṣé Tinubu náà ni? Ṣe fẹ́ gbọ́? Àníkọ́ lọ́run ṣàánú kó bá wa tún ìlú ìṣe.
Àmín.
Ẹ mi ò lè rúlẹ̀. Ẹ ìwọ̀n tó wà ń bẹ̀, ó ju irin lọ, ó kúrò ní òkúta. Òkúta ṣe ń fọ́ ńgbà mí, irin ò ṣe é fọ́.
Ó ní agbára. Ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ tí màá rí pé a sọ pé òun ò tiẹ̀ lè rúlu Nàìjíríà. Àwọn kan lọ ń bu ọbẹ̀ là ń bẹ̀.
Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́.
Ẹ̀yin ò fẹ́ rú ọbẹ̀ wọn.
Ẹ ìdààmú tó wà ń bẹ̀ ju ọbẹ̀ tó ń la lọ, pàápàá lọ́wọ́ yìí.
Kọ́lọ́hún ṣàánú wa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá yẹ, bàbá wa Ẹ̀bùn Olóyèdé, àwọn náà wà pẹ̀lú wa láti òwúrọ̀. Ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà la wà yé. Àwọn náà ti rí bí orílẹ̀-èdè yìí ṣe ń lọ. Àwọn èèyàn ń bínú, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gbà wọ́n nímọ̀ràn kan àbí méjì lórí bí ìjọba ṣe ń lọ lọ́wọ́ yìí pé yóò sì dáa àbí kò ní dáa, àbí báwo lẹ́yìn ṣe. Àwọn kan tiẹ̀ ní orílẹ̀-èdè yìí bí ọmọ yẹn lẹ́sọ̀wò rẹ̀, ó sọ pé àsìkò tó orílẹ̀-èdè Nàìjíríà
Àwọn kan sọ̀rọ̀ politically. Àwa ló yẹ ká débẹ̀. Nígbà tá a dẹ̀ ti débẹ̀ yẹn, à á sọ dẹ́ndẹ́ ọ̀rọ̀. Àwa ló yẹ ká débẹ̀, ọ̀tọ̀ nìyẹn lórílẹ̀‐èdè yìí náà ni. So ẹṣin ọ̀tá ẹni kì í ga lórí èdè yìí náà ni.
Ọ̀tá ẹni èpòjù ọ̀yà.
Ṣùgbọ́n èyí tó ṣe kókó jù ni pé gbogbo ọ̀nà tí ààrẹ máa fi mọ̀ tó máa fi mú ebi kúrò lára àwọn èèyàn, kó gbìyànjú kó wá.